Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o, ọ̀dọ̀ọdún bí. Ẹ̀yin èèyàn wa, ṣàlàáfíà ní gbogbo ilé. Ọmọ Yorùbá, Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe é. Bẹ́ẹ̀ ni o, ní báyìí, gbogbo wa náà lè la mọ̀ pé ó yẹ ká ti gbọ́ gbogbo ìròyìn tó ń lọ nípa bí àwọn agbésùnmọ̀mí, àwọn Fúlàní tí wọ́n fi ya bo, bí wọ́n ṣe ya bo ìpínlẹ̀ Benue. Látìgbà tí gbogbo ẹ̀ dẹ̀ ti ń lọ, gbogbo àwọn ọmọ ìlú ti pariwo síta, wọ́n ti sunkún síta páwọn ará bí yóò jẹ́ káwọn gbádùn. Bẹ́ẹ̀ ni, wọn ò jẹ́ kí wọ́n gbádùn. Bó ṣe ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó ń ṣẹlẹ̀ ní Kwara, tó ń ṣẹlẹ̀ ní gbogbo àdúgbò, tó ṣẹlẹ̀ ní Ondo, tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì. Lọ́wọ́ kan náà, a tiẹ̀ gbọ́ pé gómìnà ìpínlẹ̀ Èkìtì ó mú àwọn Fúlàní kan nígbà kan láìpẹ́ náà, bóyá bí ọ̀sẹ̀ tó kọjá, àwọn bíi mẹ́sàn-án. Kí ló wá ṣẹlẹ̀ ńsìn? A wá mọ nǹkan tó wá ṣẹlẹ̀ lẹ́yìn yẹn o. Àfi kọ́lọ́run gbà wá. Bóyá wọ́n ṣe kinní yẹn fún wọn, a mọ̀. Kọ́lọ́run ṣáà gbà wá. Ìdí tá a fi ń pariwo kí olúkálùkù wa, kí gbogbo wa ká parapọ̀, ká gba orílẹ̀-èdè Yorùbá. Bẹ́ẹ̀ ni, ìyẹn nìkan ni ọ̀nà àbáyọ. Lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Benue, àwọn àgbààgbà ìpínlẹ̀ Benue jáde o. Wọ́n jáde níjẹta. Wọ́n fohùn sílẹ̀ fún àwọn Fúlàní tó ń jẹ nǹkan oko wọn. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé ìgbà òjò ló dé tán yìí. Ìgbà òjò kẹ̀dẹ̀rẹ́ ni ìgbà tó jẹ́ wípé nǹkan ọ̀gbìn, gbogbo oríṣiríṣi nǹkan ọ̀gbìn máa ń ga, tó máa ń tí gbogbo ẹ̀ máa ń ṣe dáadáa nígbà òjò. So báyé sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn àgbààgbà ìpínlẹ̀ Benue wọ́n ti jáde tán. Bẹ́ẹ̀ ni, wọ́n ti jáde tán. Wọ́n jẹ́ kí àwọn Fúlàní mọ̀ wípé báyìí báyìí o, a fẹ́ yín lórí ilẹ̀ wa mọ́. Wọ́n ti bínú tán pé àwa ò fẹ́ Fúlàní mọ́ lórí ilẹ̀ wa. Bọ́n dẹ̀ ṣe ṣe ètò yìí, wọ́n dẹ̀ ní pé báwọn ṣe sọ yìí, àwọn ò ṣeré o, pé Fúlàní táwọn bá rí, ó di ọ̀run alákejì fún ni o. Ah! Eléyìí ya ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lẹ́nu pé èé, wọn ò fi gbogbo ẹnu sọ̀bọ̀, ó ti yé wa. Pé so àwọn àgbààgbà ìpínlẹ̀ Benue, ẹ lè jáde tán lásìkò yìí. Ah! Ìgbésẹ̀ ńlá lẹ gbé yìí o. Nǹkan táwa gan ń fẹ́ rèé, nǹkan tá à ń gbà ládùúrà rèé pé tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá táwọn náà bá lè ṣerú nǹkan báyìí, ah ah, ìpínlẹ̀ no, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni o, Ondo ni o. In fact, gbogbo ilẹ̀ Yorùbá, ìsinmi á wà, ọkàn wa balẹ̀. Àwọn àgbààgbà ìpínlẹ̀ Benue wọ́n ti jáde tán fún àwọn Fúlàní pé a fẹ́ rí yín mọ́ lórí ilẹ̀ wa. Pàwá fún yín ní 48 hours kẹ́ fi kó ẹrù yín, kẹ́ fi kó gbogbo pàǹdùkú yín, kẹ́ fi kó kúrò ní ìpínlẹ̀ wa, nítorí wípé gàlégàlé yín ti pọ̀ jù. Lọ́wọ́ tá dẹ̀ wà yìí, àwa ò bá yín ṣeré mọ́. Ẹ kó ṣì dànù. Bí wọ́n ṣe sọ, wọ́n dẹ̀ ṣe ìpàdé pẹ̀lú àwọn àgbààgbà Fúlàní, àwọn tí dẹrandaran, pé bá ṣe fẹ́ rèé o, a fẹ́ àwọn ará yín ní àdúgbò wa mọ́. Ká tó wí ká tó fọ̀, àwọn àgbààgbà Fúlàní jáde, wọ́n sọ pé kò sí wàhálà. Eléyìí tẹ́ fún wa ní ọjọ́ 2 péré ká fi kó ẹrù wa yìí, ó ti súnmọ́lé jù. Àwọn àgbààgbà Fúlàní dẹrandaran ló ń sọ eléyìí o. À ń rawọ́ ẹ̀bẹ̀ sí yín torí Ọlọ́run, ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe tó. Pé ọjọ́ 2 tẹ́ fún wa ó ti kéré jù. Okay, a ní àní kúrò, ṣùgbọ́n ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ fún wa lọ́sẹ̀ kan.
At least ẹ fún wa lọ́jọ́ 7 ká fi palẹ̀ gbogbo ẹrù wa, ká fi palẹ̀ mọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, bẹ́ẹ̀ ni. Ẹ wá rí wípé ó dàbí pé àfọ̀ṣẹ ti wọ̀, àbí? Ẹ Yorùbá náà lágbára, Yorùbá náà lóògùn, Yorùbá náà ní àfọ̀ṣẹ. Ẹ kí wá ní àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, kí ló ń dúró dè? Bẹ́ẹ̀ ni, kí ni ẹ̀ ń dúró dè láti pè é fún àwọn Fúlàní níbikíbi tán bá wà? Ẹ jáde pátápátá kúrò nínú gbogbo ìgbèríko wa. Ẹ jáde kúrò nínú àwọn igbó wa. A fẹ́ rí yín mọ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn Fúlàní ń bẹ̀bẹ̀ ni o. Ẹ wọ́n ń bẹ̀bẹ̀ pé, à, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ fún wa ní ọ̀sẹ̀ kan. Ìwé ìròyìn Daily Post ló gbé léyìí jáde. Ẹ̀yin èèyàn wa, kẹ́ fi mọ̀ wípé kò sí ṣeré-ṣeré mọ́, àfi kí Elédùà gbà wá. Wọ́n ní pé a fún yín ní 48 hours. Bẹ́ẹ̀ ni, ọjọ́ 2 kẹ́ fi kó gbogbo pàǹdùkú yín, kẹ́ kó kúrò ní ìpínlẹ̀ wa. Àwa ò fẹ́ yín mọ́. So ẹ̀yin èèyàn wa, ó ní nǹkan tí mo tiẹ̀ fẹ́ béèrè. Láti ìgbà tí àwọn Fúlàní ti ń pa àwọn èèyàn ní ìpínlẹ̀ Benue, ṣé àwọn àgbààgbà ìpínlẹ̀ Benue àbí àwọn alágbára bẹ̀, ṣé wọ́n ń sùn tẹ́lẹ̀ ni? Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò ronú lọ sí àdúgbò yìí, wọn ò ronú lọ sí apá yìí tèmi tí wàá gbé jáde. Ṣé wọ́n ń sùn tẹ́lẹ̀ ni àbí wọ́n ti sún wọn kàn gírí ni wọ́n fi sọjí ara wọn? Tó bá jẹ́ pé wọ́n ń sùn tẹ́lẹ̀, eléyìí fi wá já sí wípé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá náà yìí ń sùn ni. Ó yẹ káwọn náà jí, ẹ jí, ẹ pè fún wọn. Tó bá ṣe lè pè sí, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ilẹ̀ Yorùbá ni àṣẹ wà. Bẹ́ẹ̀ ni, ẹ kàn kó gbogbo ẹrù wọn. Kí ló dé? Ká má lè jáde gbádùn ládùúgbò. Kí ló ṣẹlẹ̀? Ká má lè sọ pé okay o, a tiẹ̀ fẹ́ travel ká lọ rí àwọn ará wa ní ẹ̀yìn odi. Kí ló ṣẹlẹ̀? Àwọn Fúlàní wọ́n á ti palẹ̀ àwọn èèyàn mọ́. Kí ló dé? Àbí ká má lè dáko gbádùn, ká má lè sùn pẹ̀lú gbogbo ojú wa. Ẹ wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láìpẹ́ yìí, àbí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara la fẹ́ sọ ni, tí wọ́n pa àwọn vigilante, tó ń pa àwọn èèyàn yàmàyàmà, tó ń tún pa pásítọ̀ nínú oko ẹ̀. Àwọn Fúlàní náà ni o. Àfi kí Elédùà gbà wá. Ẹ̀yin ọmọ Yorùbá, Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ o. Ìdí tá a fi ń pariwo rèé o. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Bẹ́ẹ̀ ni, lọ́wọ́lọ́wọ́ báyìí, kí àwọn Fúlàní kí wọ́n palẹ̀ ẹrù wọn mọ́ o. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, kí lẹ̀ ń dúró wò láti pàṣẹ? Bẹ́ẹ̀ ni, àwọn ti Benue wọ́n ti jáde tán o. Wọ́n ti jáde tán, wọ́n dẹ̀ ti pàṣẹ fún àwọn Fúlàní kí wọ́n kó ẹrù wọn. Báyìí ń bá yín sọ̀rọ̀, àwọn Fúlàní ní ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọ̀sẹ̀ kan la fẹ́. Ẹ ṣàánú wa, ẹ fún wa lọ́sẹ̀ kan. Bí wọ́n ṣe máa máa bẹ̀bẹ̀ náà nìyẹn. Àfi kí Elédùà gbà wá. Kí Elédùà kó gbà wá ní. Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni o, a ò ní rí jù báyìí lọ, ẹ̀yin èèyàn wa, lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣu o. Àtẹ́lẹsẹ̀ abẹnà wò. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.